Lóko ẹrú tó ilé tìyá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Ẹ jẹ́ sowọ́pọ̀, ìfẹ́ dojú ọ̀tá lọ. Bọ́ká bá ń lọ tàbí sẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dùn dóyin. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o.
Well, very quick one. Pápápá ni mo fẹ́ ṣe lé within 5 minutes. Tí ìjọba ò bá respond sí àwọn nǹkan tá a bá béèrè lọ́wọ́ wọn, ìmọ̀ ń bí wa nínú gan. Ṣùgbọ́n bí gọ́ọ̀mẹ̀ntì bá ti sọ̀rọ̀, the best and normal thing to do is kéèyàn ó ṣàṣàrò padà, kéèyàn ó dẹ̀ withdraw agitation. Àìkí tètè withdraw agitation lórílẹ̀‐èdè Nàìjíríà ní máa ń fún wa ní ìṣòro later, because bàbá sọ pé kó lè ọ̀sá bó bá ti sá, ta ni ojú tọwọ́ ẹ̀ lẹ̀ tó lòun ti fi lẹ̀ tó ti fi lẹ̀, a gbọ́dọ̀ tún sọ wípé ọwọ́ bá mọ́. Now, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó pè pàdé àwọn lọ́balọ́ba lẹ́ni sílùú Àbújá. Ọọ̀ni of Ifẹ̀ àti Sultan ti Sokoto ni wọ́n darí àwọn traditional rulers jákèjádò Nàìjíríà lọ sílùú Àbújá lẹ́ni. Wọ́n ṣèpàdé ńbẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò sì gbéraga. Ó ní gbogbo nǹkan tí àwọn èèyàn ń fẹ́ ló ń gbọ́, gbogbo ẹ̀ nígbésẹ̀ dẹ̀ máa wà fún. Ṣùgbọ́n kó lè wọ̀n record, State House press release lélẹ́yìí tí mo mú wá. President Tinubu: Nigeria's economy on the path of recovery. We will do more to meet the needs of citizens. Lélẹ̀ tó túmọ̀ sí pé ààrẹ ò dákẹ́. President Bola Tinubu says the nation's economy is on a gradual but steady path of recovery and assures citizens that his administration will do more to meet their needs. In a meeting with traditional rulers led by the Sultan of Sokoto, His Eminence Muhammad Saad Abubakar III, and the Ooni of Ife, His Imperial Majesty Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì, at the State House on Thursday, the president said the plight of citizens remains a deep concern and will receive more attention. He said, and I quote, "Yes, it is true that I asked for this job and I approached some of you to support me. So I have no excuse not to do the job with sincerity of purpose and honesty. I have committed myself to it diligently, and I will never look backward. I have accepted the assets and the ability of my predecessor. How I will take Nigeria forward should be my concern, and that is my concern. I have been extremely busy. I have been extremely busy. The only exercise I've heard here is the walk from the residence to this place and then continue with the work. Nigeria is hilly and it is the largest democracy in Africa. No other democracy comes close to us in terms of population on the continent. We cannot blame God for giving us these children, and we are seeking peace and better livelihoods. President Tinubu stated that the interventions to bring the government nearer to the people are already yielding results with the activation of the student loan program, the consumer credit scheme, and the affirmation of fiscal autonomy for local government councils. He said the Ministry of Finance will continue to ensure that funds go to the grassroots for human and infrastructural development. Today, the Bank of Agriculture is empty. We have to reactivate it. If they are not talking about flooding, they are talking of banditry. We have to start all over again. Yes, infrastructural decay is there. The Lagos-Calabar Coastal Road is not being done without studies. It is an economic energizer. From it, we can create infrastructure along the route to develop wind energy and generate power, and we can expand our irrigation network. The economic viability of infrastructure has to be studied before we embark on projects. How many dams are there on the corridors of Sokoto, Badagry? From there, we can energize electricity, we can do irrigation and additional farms. Even if it is 2 million hectares of arable land, you can create opportunities for farmers on a small scale. Then you have to fund capital for them. Nigeria is on the path of recovery. You have heard it from the Minister of Finance, Mr. Wale Edun. We are not afraid of protest. Our concern is the ordinary people and the damages that will be done. Till today, I cannot forget the brand new 60 and 100 seaters buses down there in Lagos that were burned down. And we are now complaining of transportation. That is the problem. That is why I must say thank you for talking to the citizens. The president also said security was getting more attention and will be enhanced. Security is getting better, but we cannot take our eyes off the camera because it takes one accident for things to flare up. We are managing it. We have created instruments to support the students so that they get education, consumer credit to expand the economy, to improve the purchasing power of the people in order to rejuvenate the economy within a short period of time. We are still recalibrating our oil usage. Now, we are sending money to the local government. I addressed the governors today on that issue. I have been distributing fertilizer, rice, and other items to support the recovery of citizens. I assure you, Nigerians, we are looking at the light at the end of the tunnel. I can assure you this economy will be revived, we survive and prosper. In his remarks, the Sultan of Sokoto said, "I believe that this brief meeting will clear some issues that many people have in their minds. At our meeting on Monday, we had a very open discussion on all issues affecting the nation. We are the ones who will tell you the truth about what is happening in our various communities.
The royal father said an executive council meeting was held on Monday, and the council, composed of all state chairmen of the 36 states and the FCT, met to deliberate on the economy. The Ooni of Ife thanked the president for inviting the National Security Adviser, Malam Nuhu Ribadu, the Minister of Finance and Coordinating of Minister of the Economy, Mr. Wale Edun, the Minister of Budget and Economic Planning, Mr. Abubakar Atiku Bagudu, and the GCEO of NNPCL, Mele Kyari, to brief the traditional rulers on the state of the economy. We heard from the GCEO of the NNPCL. They are the ones that propel our economy. We have heard from the Minister of Finance. We also heard from the Minister of Budget and the NSA. We want to encourage you, Mr. President. We will all get back to our various communities and let our people know, because none of us locks our palaces. Ọọ̀ni Àdìmúlà added. So, ní àkótán ara, òun náà ni wípé àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Ẹ jẹ́ àtẹ̀ jẹ́jẹ́ nínú èròǹgbà wa fún orílẹ̀-èdè wa. Bórílẹ̀-èdè bá gbiná, kò síbòmí tá a fẹ́ sá lọ. Tá a bá fẹ́ protest, ẹ jẹ́ ká tẹ́tí wálẹ̀ sí tíjọba bá ń sọ o. Nínú nǹkan tíjọba sọ yìí, ṣé wọn ò tí address nínú ìdí tá a fẹ́ protest? Ṣé kò tí ì tó ká sọ wípé a ti da protest wa bàkọ̀? Ṣé dandan ni ká jáde? Bó bá jẹ́ dandan ni ká jáde, ẹ já ṣe lẹ́sọ̀ pẹ̀lẹ́. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Ẹnìkan kò ní gbọgbẹ́, èèyàn kan kò ní farapa. Fínílágá ládìí bọ̀ oko ìmọ̀. Gbogbo ọmọ tákàrà bá kó wọpọ̀ ní kó jáde padà lágbára Ọlọ́run. Bí yóò ṣe rí nu. Ẹ like, follow page mi lórí Facebook, Àkàndọ̀rọ̀ Awikonko àti Awikonko Live. Ẹ subscribe sí YouTube channels mi, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV, Awikonko TV, Idan Promax TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, WhatsApp nìkan ní kẹ́ ẹ ti jẹ́ ká sọ̀rọ̀: +234 904 851 9362, +234 904 851 9362. With this, ìmíràn lọ fi ẹ̀gbẹ́ lélẹ̀. Aago 12 ti kọjá ìṣẹ́jú 17. Kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀? Ìfẹ́ ìlú ẹni, ìfẹ́ àwọn èèyàn ìlú ẹni náà ló fà á. Ilẹ̀ Yorùbá ò ní délé ogun o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Wàhálà àti ìdààmú ò ní wọlé Yorùbá wá. Àlàáfíà fún gbogbo ènìyàn. God bless you. Oorun ayọ̀ lásò àní tójú oorun dójú kú o. Bye bye o. I love you all. God bless you.